Tó fi jẹ́ pé oko ìfàsẹ́yìn lẹ́ ń ro fún ìran Yorùbá lójoojúmọ́? Kí ló fi dé táyé yín ò lójú, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ káyé Yorùbá ó lójú? Kí ló dé tẹ́ ẹ tá tí ò lu, ẹ wá fẹ́ kí ìran Yorùbá ó tákòlù náà? Kí ló dé tẹ́ fẹ́ sọ Yorùbá dèrò ẹ̀yìn lórí ìwà búburú ọkàn yín àti ntẹ́ ẹ̀ tó àti ntẹ́ ẹ̀ jẹ́ tẹ́ ẹ̀ gbéra yín? Kí ló dé tó fi jẹ́ pé lérò kúkúrú ní yín, ọmọ àlè ní gbogbo yín, everybody? Ẹnu tèmi gbà tẹ́ ń tutukutu nítorí yín ò tó lóòótọ́ àti lódodo. Làwọn ènìyàn máa pè mí ìdá sọ̀rọ̀ tí o bá ti ní nínú ọ̀rọ̀ tí o bá ti tẹ́gbọ́n òmìnira Yorùbá. And I say that I'm not a blogger. Èmi ò dẹ̀ ní bá yín blog. Òmìnira Yorùbá ló dé èmi lógún. Kí ló dé tẹ̀ ń sọ̀tún kútu kiri, ẹ̀yàn máa lè ọmọ ìran kíran, táyé yín ò lójú, táyé yín ò dẹ̀ ní lójú? Ó ti di èèyàn bíi márùn tó máa pè mí lẹ́nìí lórí kíni. Bàbá Èkìtì, kí ló dé tó lọ pé Àlùmọ̀rúfù? Kí ló dé tó fi gbà kálùmọ̀rúfù ó pè ẹ́? Èyí tó máa ṣe pé àṣepè, èyí tó máa ní òun fẹ́ mọ̀ di abájọ. Kí ló dé tí ayé yín fi rún, tẹ̀dẹ̀ fẹ́ rún ayé Yorùbá? Mo ti sọ fún yín tẹ́lẹ̀, àwọn tó bá ń bá mi lọ láti ìbẹ̀rẹ̀ wá mọ̀ pé inú mi ò dùn sí ọba Yorùbá kankan. Inú mi ò dẹ̀ ní dùn sí wọn. Inú ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní dùn sí wọn. Ọ̀tí tó bá ṣe normal, wọ́n pa Yorùbá lọ́tún, wọ́n pa Yorùbá lọ́sì. Ọba wo ló dìde tó sọ̀rọ̀ bí akọni, bí ọba gidi, bí bàbá gidi? Àwọn bàbá yẹn lèmi àwọn máa gbèjà, lèmi àwọn máa torí títí wọn máa fẹ́gẹ̀ àwọn tí ò ní títí wá rò. Kí ló dé táyé yín kolúmùkúsú? Kí ló dé tí ẹ dúró ní dúró àlàáfíà? Ìgbòho bá Ṣòkòtì sọ̀rọ̀, Ìgbòho bá Lòmọ̀rúfù sọ̀rọ̀, kí ló dé tó fi wá dógún tó di ẹ̀fọ́rí fún ayé yín? Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí. Àlùmọ̀rúfù ò pè mí, èmi náà ò dẹ̀ pé Àlùmọ̀rúfù. Ẹ mélòó ni mo fẹ́ sọ? Bàbá mi Azeez Gbèsèrè yóò dà fún yín. Adésínà Adésọyà, ẹ ní kún kékeré, ilé ayé yóò ní kò yín lu. Ẹ jẹ́ báwọn ọmọ àlè sọ̀rọ̀ tí Fúlàní pa wá lọ́tún tó pa wá lọ́sì, tí wọ́n ò rí yẹ̀rọ ohun tí ó kàn wọ́n náà ń gbé kiri, torí pé wọ́n fẹ́ gbowó, wọ́n fẹ́ gbowó social media, wọ́n fẹ́ gbowó YouTube. Àwọn ẹni ègbé, ẹni ẹ̀kọ́ tí ilẹ̀ Yorùbá máa dojú yín bolẹ̀. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí pé Sokoti ló ṣe program tó dá tó ń sọ̀rọ̀ nípa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Lèmi pè é pé à bàbá ń tẹ́ ṣe yìí, inú mi dùn, inú mi tiẹ̀ dùn pé ẹ mọ̀ pé ìjà ọmọ Yorùbá ni Sunday Ìgbòho jà. Kì í ṣe pé ó ń ja ìjà ara ẹ̀, kì í ṣe pé ebi ń pa Sunday Ìgbòho, kì í ṣe pé ìyà ń jẹ Sunday Ìgbòho. Pé inú mi dùn pé ẹ mọ̀ pé Sunday Ìgbòho stand for the freedom of the Yorùbá. Bàbá yẹn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi pé mo ṣe. Olúwatóyìn Akínú ní ìyàwó ẹ̀kọ́sà. Ó ní kí ìjọ kí ṣe olóore pé case ọmọ kan, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn, torí bàbá yẹn ní pé láti gbà yẹn lọ̀rọ̀ yẹn ti kúrò lọ́kàn òun, pé case ọmọ yẹn ló fẹ́ dá ọ̀wọ́ òwúlẹ̀ tí èèyàn kan wá fi ń bù ú pé òun gba ₦200,000 lọ́wọ́ ọmọ yẹn, pé mẹ́wàá kì í ṣe òun ló bù ní 200,000, Yorùbá Wuyì ló bù ní ₦200,000, pé kí n jọ, ṣé mo lè fún un ní nọ́mbà olóyè Ìgbòho? Mo wá ní sà, mo ti gbọ́ bọ̀tẹ́, jẹ́ kí n lọ béèrè lọ́wọ́ ẹni tó ní nọ́mbà, torí tẹ́nìyàn bá fún, tó bá fún ẹlòmíì ní nọ́mbà mi without my authority, bí ẹni tí mi ò fẹ́ bá sọ̀rọ̀ ni, bí ẹni tí mi àti ẹ̀ ò láti pọ̀ ni, ó dẹ̀ ní ìsókè. And I call the Chief Sunday Igboho pé sà, ẹni báyìí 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 mú ló ń fẹ́ bá yín sọ̀rọ̀, ó sọ nǹkan báyìí báyìí ló sọ nípa títí yín. Tí olú bàbá yìí bá lè máa bẹ bàbá dẹ̀ ni pé bàbá Èkìtì ń ti ń wá wọn náà láti bá sọ̀rọ̀, kí n gbé wọn wọlé. Wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀, tẹ́jọ́ ń ṣàdúrà fún ara wọn, tẹ́jọ́ ń ṣàdúrà fún ara wọn. Wọn àti kínní àti kejì, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa ọba Ọ̀yọ́, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa Aláàfin, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa Ọ̀ọ̀ni of Ifẹ̀. Olóyè Ìgbòho kan sọ pé bàbá, ìjà láàrin Yorùbá kọ́ ló kàn, wọ́n ń pa wá. Bàbá ẹ̀rí tó ń ṣẹlẹ̀, àwọn ará bíbá ti wọ Ọ̀yọ́, wọ́n ti tún dá another group ní àtàǹpẹ̀ ní Mahmuda. Ẹwu àrà tó ṣe ní Benin Republic, tán wọlé agbára wọn, tó kó gbogbo ohun ìjà wọn. Ẹ má jẹ́ kan ohun ìjà tán kó ní Benin yẹn, ẹ má jẹ́ kan rí lò lórí ọmọ Yorùbá. Ìjà kan ló kàn wá kàn. Olóyè Ìgbòho sọ wípé agbára tí ọmọ Yorùbá wù ní kékeré lágbà ìbá ní náà ṣe ló yẹ ká fi jọ kojú ìjà sí àwọn ọ̀tá Yorùbá. Bàbá Jókòó dídẹ̀ lóhun káwọ́ sókè pé òun ò jà mọ́, pé èwúlẹ̀ èwúlẹ̀ ebú èpè tẹ́ ń ṣe fúnra yín lórí social media. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ tán. Olóyè Ìgbòho ní, bàbá, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín, ṣé mo lè gbé Àlùmọ̀rúfù wọlé?
Mi ò fẹ́ kẹ́yìn méjèèjì máa búra yín lórí social media mọ́. Bàbá Sokoti lẹ̀ ní dá sókè. Tẹ́ bá gbọ́, tẹ́ bá gbọ́, tẹ́ bá gbọ́ ẹ̀ voice message tí Sokoti pè, bó ṣe gbé Àlùmọ̀rúfù wọlé, olówó lè bá olówó fẹ́ bá bàbá yìí sọ̀rọ̀. Olóyè Ìgbòho dẹ́ni pé kó kúrò bẹ́ẹ̀. Èwo ni ìjà èkú tẹ̀ ń búra yín? Wọ́n pa Yorùbá lọ́tún, wọ́n pa Yorùbá lọ́sì, ẹ wá lọ ń faṣọ ara yín ya ní gbangba pé àwọn ọba tẹ̀ ń gbèjà yìí, ṣé wọ́n rí tí Yorùbá rò? Ẹ fi àwọn ọba yìí lẹ̀, tó bá yẹ wọ́n parí ẹ̀ fún ara wọn. Èyí tẹ́wọ̀ yẹ káwa ṣe ló yẹ ká ṣe. Àwọn méjèèjì dẹ̀ calm down, wọ́n dẹ̀ bára wọn sọ̀rọ̀. Kí ló wá kan ìpè tẹ́ wá ń ṣe fún bàbá Èkìtì o, pé bàbá Èkìtì ló pe Àlùmọ́rúfù, tó pé olóyè Ìgbòho, tó pe Sokoti? Ẹ fẹ́ kú dànù. Ó dàbí pé ẹ̀mẹ́ni tẹ̀ má fà á. Ẹ fẹ́ kú dànù, ayé yín fẹ́ lọ bí ata. Ẹ̀yin ọmọ àlè gbogbo yìí, ẹ̀yin ọmọ ìrìnàkìrìnà, ẹ̀yin tẹ́ ẹ̀ dúró nídúró kí ìrìnà Yorùbá ó ní ọjọ́ ọ̀la. Ohun tẹ́ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn rokoti. Ẹ wò bí ìran Yorùbá ṣe máa borí ọ̀tá. I will never, I repeat it, support any king in Yorùbá land ọ̀tí tẹ́ bá ṣe níwò tó dìde. Agbára tó láwọn ò ní yẹn, tẹ́lẹ̀ ti gbàgbára lọ́wọ́ wọn yẹn, tí Sultan Sokoto dẹ̀ ń lo agbára yẹn lé ọmọ Yorùbá lórí, ọ̀ǹtí táwọn náà bá rí agbára wọn tó lọ́wọ́ agbára yẹn kàn bí wọ́n gbé pamọ́ ní tẹ́gbẹ́ wọ̀, táwọn náà sọ̀rọ̀ bí akin. Somebody like me, ní àgbà yẹn lèmi náà máa respect pé a ní àwọn bàbá, a lè máa pè wọ́n ní kábíyèsí. Mo fẹ́ lọ sórí program èèyàn kan ní àná, sí àná ní àbí ìjẹta. Mo wá rí pé topic tó gbé jáde síta pé ó jẹ́ ọmọ Àwórì, bàbá ọba Ọ̀yọ́ tó jí tó kú. Wọ́n sọ pé èmi pé ọmọ Ọ̀yọ́, ọmọ Àwórì ni, and I reverse. Mo torí ẹ̀mí ò lọ sórí program yẹn, torí mo mọ̀ pé wọ́n máa dálẹ̀. Kò dẹ̀ kẹ́ èmi, mi ì fi kú yọ anybody. Anything tó bá ti concern ọ̀rọ̀ ọba, I don't want to be part of it. Ohun tó kẹ́ èmi ni pé bí ìran Yorùbá, bí gbogbo àwa Yorùbá tí Nàìjíríà ń la màmá lórí every blessed day, bí a ṣe máa gbára wa kó nínú ìgbèkùn, tí ìran Yorùbá máa dá ní ọwọ́ ara wọn, tí ìran Yorùbá máa dá òmìnira ara wọn ṣe, tí eku ọmọ ké bí eku nílẹ̀ Yorùbá, tí Yorùbá ọmọ jayé ènìyàn. Kí ló kàn mí pẹ̀lú àwọn ọba? Èmi kọ́ ni mo pe Àlùmọ̀rúfù, Àlùmọ̀rúfù dẹ̀ pè mí. I don't have anything against anybody. Kò sí tó kàn mí nípa Ọọ̀ni of Ifẹ̀, kò sí tó kàn mí nípa Aláàfin Ọ̀yọ́. Èyí tó kàn èmi tí mo mọ̀ pé ibẹ̀ ni ayọ̀ mi wà, ibẹ̀ ni ìdùnnú mi wà, ibẹ̀ ni ìṣerere mi wà, ibẹ̀ ni ìfọ̀kànbalẹ̀ mi wà, ibẹ̀ lọ́jọ́ alẹ́ mi yóò ti tòrò bí omi àjípọ́n. Òun náà ní kí Yorùbá kó dá ní kó wà ní òmìnira. Ògo tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa ní 1914, kọ́lọ́run kó gbà padà fún wa, kárí gbà padà, ká lé àwọn Fúlàní kúrò lágbègbè wa, kí eku kó lè máa ké bí eku ní ilẹ̀ Yorùbá, kí Yorùbá lè dìde pé lóòótọ́ ènìyàn ni wá. Ó nà wà láàrín. Hello sir, hello, mẹjọ, mo wà lórí program, máa pè é padà. Ok, tí wọ́n fi mọ̀ pé lóòótọ́ àti lódodo ilẹ̀ Yorùbá àwa lọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fún. Torí tá a bá sọ wípé ilẹ̀ Yorùbá àwa lọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fún, tá a jèrè ilẹ̀ Yorùbá náà ní ilẹ̀ Yorùbá, á jẹ́ wípé ń tẹ́nìyàn bá ní tí ò bá jèrè òun kọ́ lónìí. Tẹ́ bá ń wé èrò lórí social media, ẹ má fi bàbá Èkìtì wéèrò, màá tútù kùtù nínú ayé yín, ògùn máa pa yín, òjò pa bàtà pàdé wẹ́dẹ́wẹ́ díẹ̀. Wọ́n á pè mí, èwo ní bàbá Èkìtì, èwo ló tó yìí? Ṣé bó ṣe pa bàbá Ọ̀yọ́ tó jí, ṣé ó dùn mọ́ ẹni tí bàbá Ọ̀yọ́ tó jí bá jẹ́ ẹ̀gbọ́n ẹ, tó bá jẹ́ bàbá ẹ? Mo ní mà, màmá tó pè mí láti, mo ní mà, anything about the kábíyèsí tó bá ti concern àwọn ọba ilẹ̀ Yorùbá kò kán èmi, torí ìpè táwa pè tí mo pe Sokoti àti Ìgbòho, wọn sọ̀rọ̀ ọba Ọ̀yọ́, wọn dẹ̀ sọ̀rọ̀ ọba Ifẹ̀. Ẹ má bára yín jà, ó ṣe wá di ọ̀ràn. Ṣé ìjà ló yẹ ká má bára wa jà? Ẹ̀yin onítàn tẹ́ǹtù tán kọ́, ẹ̀yin ìtàn forítì, Fúlàní ń bẹ lẹ́nu kùlé wa tí ń dún mọ̀húrú mọ̀húrú. Ẹ̀ rí yẹ̀rọ ẹ̀yin tó yẹ ká kégbò sí, kí gbogbo àgbáyé bá wa rí pé lóòótọ́ lódodo inú ìgbèkùn ní Yorùbá wà. Ẹ̀ wá ń tutukutu káàkiri. Ó ti yẹ kẹ́mẹ́ni tó máa ṣe, ó ti yẹ kẹ́mẹ́ni tó máa ṣe. Wọn á ní níbi ire, wọn ò ní rí ẹ níbi ire. Tó bá ń ṣe rere lọ́wọ́, rere yẹn máa á parí mọ́ ẹ lọ́wọ́. Wàá rìn lọ ìlú òyìnbó tó wà yẹ o, wàá sọnù bẹ́ẹ̀. Àfi tí afẹ́fẹ́ ò bá kán mọ́, tí ò bá fẹ́ sí ẹ lára, àfi tí afẹ́fẹ́ ò bá fẹ́ sí ẹ lára. Àná àfi tí n bá sọ̀rọ̀ ẹ láburú.
Ó tẹ̀mí gbé dání lèmi gbé dání. Wọ́n ń pa ọmọ Yorùbá bí ẹni pẹ́ná, ẹ rí yẹ̀rò. Wọ́n ṣe Yorùbá ṣákaṣáká, ẹ rí yẹ̀rò. Wọ́n ń ba ayé Yorùbá jẹ́, ẹ rí yẹ̀rò. Bàbá kan ni mo fẹ́ gbé wá sórí program lẹ́nìí, but àwọn ọ̀rọ̀ tí mo ń gbọ́ látàárọ̀ pé a ṣe ń pè èèyàn pé jọba mi pè èèyàn tá a lè pè èèyàn. Ṣé ń gbà tó lóye ní pé bàbá òun ò fẹ́ jà, ṣé ó yẹ kó sọ pé bàbá ẹ túbọ̀ máa jà lọ, ẹ máa képe tí Alùmọ̀rúfù, kí Alùmọ̀rúfù náà máa képe tí yín? Kò dẹ̀ sọ fún wọn wípé program tẹ̀ ṣe ẹ má ṣe mọ́. Ẹ bi wọ́n léèrè, sọ ní ká má ṣe program wọn mọ́ ni? Ẹ má bàtà yín jà, ó ṣe wá dogun. Nàìjíríà dẹ́ fi ìyà jẹ wá tẹ́lẹ̀. Wọ́n fi ìyà jẹ ìran Yorùbá ní kọ́nà ni tí wọn ò jẹ́ kó hàn sí gbangba, but now wọ́n ń la àmà yẹn mọ́ Yorùbá lórí tí a fi mọ̀ pé lóòótọ́ àti lódodo, àní Nàìjíríà belong to them. They want the Fulani to hold Nigeria. Ká má ti tó ń jẹ́ Yorùbá mọ́. Iye ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ sí $10, $20, $100 tán nígbà lórí Facebook, lórí YouTube, ó fẹ́ mú wọn kán ba ayé Yorùbá jẹ́ délẹ̀. Àwọn ọmọ àlè, ọmọ ìrankíran, àwọn ọmọ àlè, ọmọ ìrankíran. Alábàjọ àwọn bàbá wa ní pé ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀ gìrìgìrì. Òun ni wọn ò fi rí tó ń lọ. Èyí tó yẹ kó gbéwẹ̀ náà gbé mu, èyí tó yẹ kó gbé mu òun náà gbéwẹ̀. Mímí nìyí tí àlà ń bẹ lẹ́yìn kùlé wa, Mahmuda ń bẹ lẹ́yìn kùlé wa lójoojúmọ́ náà ró Boko Haram lágbára tán dún mọ̀húrú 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 mọ́ Yorùbá. Ẹ continue. Ńgbà tẹ́ bá divide Yorùbá tán, wọ́n kàn máa mú aṣíkún ni. Kò sí kú tí ò rẹ́ ẹ̀dìyẹ lọ́rùn. Bẹ́ẹ̀ fàtú lórí, bẹ́ẹ̀ fọ̀bẹ́ dú, bẹ́ẹ̀ mú tẹ́ làmọ́lẹ̀, kò sí kú tí ò rẹ́ ẹ̀dìyẹ lọ́rùn. Gbàyẹlẹ́ máa mọ̀ pé tẹ́ ń tọ́wọ́ lè ìwà ọmọ àlè ni. Òṣùpá ti kọ́ lórí, ó ti kọ́ lórí. Ó ní ìwà ní sọ ẹrú dọmọ, ìwà dẹ̀ ní sọ ọmọ dẹrú. Ìwà ọmọ àlè lẹ́ ń wù lọ́wọ́lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ ẹ̀ bá rẹ́ni tó máa sọ fún yín, máa sọ fún yín. Ọmọ àlè, ìwà ọmọ àlè lẹ́ ń wù lọ́wọ́lọ́wọ́. Ìwà ọmọ àlè pọ́nbélé lẹ́ ń wù lọ́wọ́lọ́wọ́. Ẹni tó ní ká má jà, he have a good vision for the Yorùbá race. Ṣé wọ́n máa wá sọ pé ọba Ọ̀yọ́ tó jí tó kú, inú ń dùn sí ni? Ẹni tó dìde pé ìran Yorùbá ò gbọdọ̀ kúkú ẹlẹ́yà, ṣé wọ́n sọ pé ókè bí ọba Ọ̀yọ́ tó jí ṣe kú yẹ ó kú náà nìyẹn? Ṣé ó sọ bẹ́ẹ̀ ni? Ẹ má jà, ẹ má búra yín lórí, ẹ má képe tira yín lórí. Kì í ṣe time tó yẹ kí ọmọ Yorùbá máa képe tí ara wọn lórí social media lélẹ́yìí. Ibi tí ìyà ti ń jẹ Yorùbá gangan ní kẹ́ ẹ jẹ́ ká roko tì, kí ìran Fúlàní má bàa fi wá ṣeré jẹ́. Ẹ jẹ́ ká focus lórí òmìnira wa. Ẹ má bára yín jà lórí àwọn ọba kankan. Àwọn tó ní candidate tẹ́lẹ̀, tẹ́tí campaign fún èèyàn kan, tẹ́tí campaign fún èèyàn kan pé ẹni bẹ́ẹ̀ làwọn fẹ́ kó jọba Ọ̀yọ́, mi ò fẹ́ lọ bẹ̀. Mo ní ọ̀rọ̀ ọba ò kan èmi sẹ́. Ohun tó kàn mí ni wípé bí ìran Yorùbá ṣe máa gbégbé ayé rọrùn. Ọ̀nà wo ni Yorùbá fi lè gbégbé ayé rọrùn? Ọ̀nà wo ni Yorùbá fi lè ní ìtura? Ọ̀nà wo lọ́kàn wá fi lè balẹ̀? Òun náà ni pé kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè gbàm. Mo ní bàbá kan wá sọ́dọ̀ mi lẹ́nìí níbi tó ti ń ṣiṣẹ́, owó ìfẹ̀yìntì tó ti yẹ ká sọ fún bàbá yẹn tó ń lọ ó ní lọ́sẹ̀ méjì méjì ló ń lọ sábùjá. Ìwé yóò tí ready ni, ìwé yóò tí ready ni. Ó ti yẹ kó ready. Àwọn tó tàyà lẹ́yìn òun tó jẹ́ ọmọ Fúlàní, wọ́n ti gbà. Onílélẹ̀ tó ń lọ last lára àwọn ọmọ Fúlàní tẹ́jọ́ retire, ọ̀dọ̀ ẹ̀gán lòún dé sí. Ó ti gba owó títí ẹ̀ tó jẹ́ pé ẹ̀yìn òun ló retire. Báwo ni títí òun ṣe fẹ́ jẹ́? Òun ṣà ń lọ, wọn ní kó wá. Nígbà tó máa di last week, tó máa débẹ̀ tẹ́gbẹ́wẹ́ síta, wọn náà ti san ₦29 million fún bàbá. Bàbá ò gbà kọ́bọ̀, bàbá ò gbà kọ́bọ̀. Nígbà tó máa wádìí, wọ́n wá rí pé gbogbo àwọn tó jẹ́ set of Yorùbá, àwọn tó jẹ́ Yorùbá, mi ò fẹ́ sọ tàwọn ẹ̀yà tó kù, èyí tó kàn mí, bó bá wù yín kẹ́ni mo selfish, èèyàn náà ní tẹ́ná. Tí n bá selfish, kẹ́yìn náà kẹ́ tẹ́ná. Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀, in the same case ní gbogbo wọn jọ ní. Wọ́n ti gbowó wọn lẹ́yìn tẹ́lẹ̀ tí kọ́ nù wípé wọ́n ti pè wọ́n. Àríyẹ̀rò à ń bára wa jà ni. Nígbà tó bá gba ₦29 million lórí èyí, tó gba ₦30 million, tó gba 29, tó gba 25 lórí bíi 100 ènìyàn, ẹ̀ẹ̀mẹyẹ bílíọ̀nù tó máa jẹ́. Àríyẹ̀rò pé Fúlàní bí wọ́n ṣe pa wá náà fẹ̀ tọ́ Yorùbá dùn. Bàbá tó gba ₦29 million owó àfẹ̀yìntì ẹ̀, bóòlù ayé ẹ̀ ṣe máa rí? Ìní Yorùbá dé bá ó ti rí ìrírí Nàìjíríà, èyí tó yẹ kí gbogbo wa roko papọ̀.
Ẹ pera yín ní ọmọ aládé ni wá, ọmọ aládé ni wá, ọmọ aládé ni wá. Mi àkìrà ẹ̀, èmi ọmọ ọba kìnnìkan kan. Ẹ̀ dẹ̀ wà nínú ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín wà nínú òyìnbó àti wálé dógún torí pé ìran Yorùbá wà nínú ìgbèkùn. Torí pé kí ni? We the Yorùbá, we are under bondage, we are under care of Fulani. Ṣèbí láyé àtijọ́, orí ikú time yìí, àwọn ẹ̀gbọ́n máa pè wá pé mo ti land o, mo ti land o, títí aago akílé. Kí ni time báyìí? Aago 9. Wọ́n máa sọ fún yín pé ẹ má tilẹ̀kùn o títí aago dé 4 hours ní máa fi rìn. Wọ́n lè ní títí 12 or títí 1 àwọn máa dé, tí ò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. Ẹ̀rìn lọ́sàn-án náà, ẹ dáná lọ́wọ́ Fúlàní, ẹ dáná lọ́wọ́ Fúlàní. Ẹ rí yẹ̀rọ tí ò kàn wá, tí ò ní ṣe Yorùbá lóore. Ohun tí ẹ mọ̀ díẹ̀ tẹ́fẹ́ láti ní pé ẹ lórí ọ̀fẹ́ mọ́ láti dọ́dọ̀ Ìgbòho. Àwọn tó bá lórí ọ̀fẹ́ láti dọ́dọ̀ Ìgbòho, ẹ wá máa wọ́ ọ̀nà láti borúkọ wọn jẹ́. Àrà máa sán pa yín lójijì. Gbogbo ẹ̀yin tẹ́ ń yọlẹ̀ Yorùbá lẹ́nu, bí Ákánì ṣe kú ikú oró ní gbogbo yín máa kú ikú oró. Gbogbo ẹ̀yin tẹ́ ń yọ ilẹ̀ Yorùbá lẹ́nu, tẹ́ sọ pé ìran Yorùbá ò ní délẹ̀ lérí, ikú oró rèé. Tọmọtọmọ ẹ máa kákùrú ni, torí tábà ní káwọn ọmọ yóò wà lálà ló tó kó wà láàyè, ẹ ti lè gbígi oró lẹ̀ fún wọn ká má máa yọ àwọn ọmọ ọjọ́ ọ̀la wa lẹ́nu. Gbogbo yín máa kó àkúrú ni. Fúlàní ńlá màmá ọmọ Yorùbá lórí every blessed day. Ìran Yorùbá ò rí owó gbà. Wọ́n gbowó owó àjẹ àfẹ̀yìntì wọn. Àìméjì àwọn ìyá tó ti pè mí pé báwọn náà ṣe máa dé ọ́fíìsì wọn nìyẹn. Ìwé tó fi san owó fún wọn náà máa gbé síta, owó táwọn ò gbà, owó táwọn ò rí. Ìyá kan ní bó ṣe bá mi sọ̀rọ̀, orí wíṣíà ló ń wà, pé bóun ò ti ṣe kú kò yé òun, ọlá Ọlọ́run, ọlá àwọn ọmọ òun ni. Nígbà tó ń débi tó ń ti bẹ̀yìn títẹ́ lóun ti gba, màmá yẹn ti tẹ̀ ti ń lọ sí bí almost ₦50 million, owó tó ń wò tó ń wò gbà. Ó ní bóun ṣe kò láàsì nìyẹn ká tó bẹ̀rẹ̀ sí ń tòwé. Màmá yẹn nígbà tó máa tòwé, tó máa tòwé, ká tó mọ̀ pé àwọn ará bíbà yìí ló ti lu agbára lé Yorùbá lórí, tá máa rí owó ìyá yẹn gbà. Àfẹ́ àìsàn ló fi wò. Ìyá ti ní stroke lórí ṣíà, lórí wíṣíà. Àárí yẹn lò àárí. Bó tiẹ̀ jẹ́ pé ká jí láàárọ̀ kùtù ọjọ́, kárántí ọmọ tó pè ní Tolúlọpẹ́ Arótilé, bí Fúlàní ṣe pa mọ́ wa lọ́wọ́. Àárí yẹn lò bí wọ́n ṣe wọ Èkó, tó ń pa ìtàn fọ́mọ Yorùbá pé Lagos State belong to them. Àárí yẹn lò. Owó orí YouTube yẹn lọ́nà máa yín lójú. Ẹ wá máa sọ̀rọ̀ kán lè rí pé lágbájá ń sọ̀rọ̀. Ẹ wá máa sọ̀rọ̀ bí olóòótọ́. Wọn àdẹ̀ mọ̀ pé tìmùtìmù tó kẹ́bi dànù nìyí. Ẹni ṣan tó dáa jẹ. Tẹ́ ẹ bá fi orúkọ bàbá Èkìtì lọ́rùn lẹ̀, àrà máa sẹ́pa yín ni. Ẹ máa wí kiri, ẹ kàn dín nínú iyọ̀. Tí n bá tẹ̀ wá pé àlùmọ̀rúùkù, kí lẹ fẹ́ dà? Tí mi bá pe àlùmọ̀rúùkù, kí lẹ fẹ́ dà? Ènìyàn lè máa jà kó má máa pé tó ṣe ò dáa. Ènìyàn kan náà ló máa pè sákìyèsí pé stop it. Moreover, mi ò pe àlùmọ̀rúùkù, mi ò pe àlùmọ̀rúùkù. Olóyè Sunday Ìgbòho ṣàní mo pè. Kò dẹ̀ sẹ́ni gbà táwa ti tọ́lọ́run ti tó ti sọ àwa papọ̀ mọ́ Ìgbòho lórí ti ń fọ́ yín. Orí ẹ̀dẹ̀ máa fọ́ yín pa ni. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè dédédédé, ẹ̀yin akótilétà àrùn gún ọmọ, ẹ̀yin dà tí ń gbòkèrè, tí ń sọ̀kò ìbànújẹ́ sílé. Ẹ̀yin dà? Ẹ tẹ̀ wá kojú táwa kojú lé. Ẹ̀yin tó jẹ́ pé ẹnu lẹ fi ń ya iná sọ́bẹ̀. Ẹ̀yin alákọ̀ọ́rí ọmọ àlè gbogbo yìí. Ẹni tí ò bá ti ní ìyá rẹ̀ náà kò lè ní ìwà rẹ̀. Ẹni tí ò bá ti lóbi rẹ̀, ìwà burúkú náà ni ọmọ wò, torí tó bá òwú tí ìyá bá gbọ́n tó bá gbọ̀n lọ́mọ ọ̀ràn. Everybody know pé kì í ṣe irú àsìkò yìí ló yẹ kọ́mọ Yorùbá méjì kán dúró, kán máa képe síra wọn. Ìwé kí torí ènìyàn kì í burúburú kó má kẹ́ ènìyàn kan máa ní ẹni tí ó kú láàmà. Èyí ó ní titi ẹ̀, tọ̀hún náà ó ní titi ẹ̀. Àwa máa divide ara wa. Inú àwọn Fúlàní á máa dùn pé àṣírí wọn ti tú. Sokoto á máa wuga lé wa lórí. Sátani Sokoto that say that if you kill any Boko Haram, if you fight any Boko Haram, you fight Almighty Allah. Ìyẹ́ ò yẹ kò tó ọmọ Yorùbá láti jókòó láti ronú pé kí ló ń ṣẹlẹ̀. All our obas, they became the enemy of the Yorùbá land. Pípa tán pa ọmọ Yorùbá, wọn ò rí náà rí. Làwọn kan wá ń gbàdúrà pé Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ káwọn Boko Haram kọlu àwọn ọba bíi méjì, bíi mẹ́ta nílẹ̀ Yorùbá. Bóyá tó bá kọlù wọn, tó bá kọlù wọn, bí òye máa yé wọn, wọn á mọ̀ pé lóòótọ́ àti lódodo táwọn ọmọ yìí sọ, òdodo ọ̀rọ̀ ni. We have a governor. Ṣé wọ́n ní títí yín lòdì? Mentality Nàìjíríà ti wọnú orí wọn. We have those people called as representative, pé wọ́n lọ represent wa ní Àbújá, the senator. Ẹ rí pé wọn ò represent wa.
Mentality of Nigeria that make Yorùbá backward every blessed day. Nítorí yẹ ká rán kí Yorùbá rán aṣọ wọn níbi tó ti yá, ká wá mú ọ̀rọ̀ òmìnira yẹ, ká mú ní kókó. Ṣùgbọ́n tí ìmí nínú yóò bá ti rí ipò tó bá dá group kan lẹ̀ pé group lé yìí o, ó wà fún Yorùbá o, àwọn eléyìí omi ni wọ́n máa bù fún àwọn ènìyàn. Tí ẹ bá ti rí ipò ńbẹ̀, ẹ wá máa wá ọ̀nà láti bà group yẹn jẹ́. Òfò lẹ máa ṣe, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo yín máa ṣe. Gbogbo ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ń dúró nídúró kí ìran Yorùbá ó máa lómìnira, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ti dìde, ẹ̀yin ọmọ àlè Yorùbá ni o, tẹ́ ẹ dìde rally tó ń bọ̀ lọ́nà tó ló jẹ́ pé òun lẹ ti fẹnu condemn, òfò lẹ máa ṣe gbẹ̀yìn, òfò lẹ máa ṣe gbẹ̀yìn, òfò. Tẹ́ ẹ bá mẹ́nu kúrò lọ́rọ̀ mi, òfò lẹ máa ṣe o. Ó ti mi ò ní bá yín jà, mi ò ní bá anybody sọ̀rọ̀, ṣùgbọ́n ilé and from this moment, anybody bó bá jẹ́ àgbàlagbà tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń gàárì mi, ìmídélé tẹ́ bá ti kọ́ pé Bàbá Èkìtì, kí ló dé tẹ́ pé àlùmọ̀rúfù, máa képe tì yín ni. Afẹ́fẹ́ tó ń fẹ́ dẹ̀ máa bá mi gbà wọlé àṣẹ. Ìjì ìjì ńlá máa jà yín tí ò ní ní àtúnṣe. Ilẹ̀ Yorùbá tẹ́mi ń làágùn sí lójoojúmọ́ lórí ìrèkèrìdò lọ́bọ̀, omi tó ń jáde lára mi máa dìde, á di korò sínú ayé yín. Tẹ́ bá tún béèrè, tẹ́ bá tún mú tí mo fẹ́ máa gbọ́ ni pé Bàbá Èkìtì, how do we prepare for our rally? Bàbá Èkìtì, òmìnira wa yóò gbẹ́dọ̀ yẹ. Bàbá Èkìtì, ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́ lóko ẹrú. Ìgbà yẹn ni mo tó mọ̀ pé lóòótọ́ ọmọ ọkọ ní. We the Yorùbá, we are in bondage. Tí ò bá yé yín, we are in bondage. Àwa ò fẹnu ṣe, a ò fojú ṣe, àfi gbogbo ara ṣe ni, torí àwa ti rí àwọn tó wà nílùú òyìnbó tó jẹ́ ọmọ ọkọ tí àwọn ọmọ alálùbáríkà, tí ayé wọn, àárọ̀ wọn, ọ̀sán wọn, alẹ́ wọn tó máa dára, tó máa ládùn. Wọ́n ti jẹ́ ká mọ̀ pé níbi tá a bá gba òmìnira wa, ibẹ̀ ni ayọ̀ wà, ibẹ̀ ni ìdùnnú wà, ibẹ̀ ni ìṣeyọrí wà, ibẹ̀ ni ìfọ̀kànbalẹ̀ wà, ibẹ̀ ni ọjọ́ ọ̀la rere wà. That everybody tá a ti wá wò náà pé àwọn bàbá wa ti ṣe sẹ́yìn, ayé wọn ládùn, ó lóyin. Ìgbà tá a kàgbákò Fúlàní láyé Yorùbá dúró sójú kan bí omi adágún. Ẹ rí ẹrù kájọ pakuru mọ́, kájọ dúró dáadáa. Ẹ rí ẹrù kájọ pakuru mọ́. Bó jẹ́ bàbá Tinubu ló ń ṣe tí ò dáa, kákẹ́nubó, kákẹ́pẹ̀tì pé ilé làbọ̀ ìsinmi oko. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ilé ló máa padà wá. Kákẹ́pẹ̀tì. Bó jẹ́ gómìnà kan ní, bó jẹ́ senator ní, ká sọ fún wọn pé ilẹ̀ Yorùbá ò ní gbé wọn, pé afẹ́fẹ́ tó ń fẹ́ lórí ilẹ̀ Yorùbá máa ṣọwọ́ òdì sí títí gbogbo ìdílé wọn, pé ṣé wọn ò rí pé Fúlàní ń pa wá bí ẹni pẹran? Fúlàní di Mẹmúdà, wọ́n yàbò ilẹ̀ Yorùbá, wọ́n ti kún Ọ̀yọ́ State. Kì í ṣe story mọ́, kì í ṣe news mọ́, kì í ṣe àhesọ mọ́. Wọ́n ti kọ́kọ́ ṣe rehearsal ní Kwara State, bí community bíi mẹ́rin márùn-ún náà fi lánàá tó pa bẹ́tẹ̀bẹ̀tẹ̀ èèyàn tó ṣe deliverance tó gbóná bẹ́ẹ̀ nọ́mbà tàtàkù sí Ọ̀yọ́. Wọ́n ti wà ní Ọ̀yọ́ State. Ẹ̀yin ará Ògùn, wọ́n ti wà ní Ògùn State. Bẹ́ẹ̀ nìyẹn tó bá ń pa ìtàn, tó bá ń pa ìtàn, tẹ́ bá jókòó mẹ́, tẹ́ ẹ sọ pé tẹ́ ẹ comment pé well done, ọ̀rọ̀ ló sọ yẹ. Ikú ń bọ̀, ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹ́kú ẹ̀ fúnra. Sọ́nà yọ wẹ́kọ̀ bàbá mi, ẹ̀ ní ṣàṣetì, àgbà náà ò ní wọ́wọ́ yín, ẹ máa rí jẹ, ẹ máa rí mu. Ikú ń bọ̀. It is better for us to fight for our freedom. Tí ìran Yorùbá bá gba òmìnira, tá a bá gba òmìnira wa tán, àwa bẹ̀rẹ̀ sí í fọ memory ayé wa tó ti kó virus nínú Nàìjíríà. Àwa bẹ̀rẹ̀ sí í fọ ohun tí ò rújú ni, tí ò rújú, tí ò rújú rárá. Àwọn Fúlàní ti mọ weak point wa. Wọ́n mọ̀ pé tó bá ti dá ọ̀rọ̀ kan lẹ̀ pẹ́rẹ́, wọ́n á wá máa yé sí láàrin. They will now call divide and rule. Wọ́n lò nígbà ayé bàbá Awólọ́wọ̀. Bàbá mi Abẹ́dá ìlú adára fún yín, ẹ̀ẹ́rì tadé ṣe. Wọ́n lò nígbà ayé bàbá Awólọ́wọ̀. Ṣó tún yẹ ká gbà láàyè nínú ayé títí wa? Ṣó tún yẹ ká ọ̀nà ẹ̀? Ṣé kò tún yẹ kí ìran Yorùbá ó gbọ́n? Ṣé kò tún yẹ kí ìran Yorùbá ó rí wípé ní irú àkókò tá a wà yìí, a gbẹ́dọ̀ ṣe ra wa lọ́kan? Tọkọ-tìyàwó a máa jà, tábẹ̀ parí ẹ̀ ìjọ kan. Ìmọ̀ àtìyàwó mi àti gbọ̀ngbọ̀n gbọ̀ngàn síra nílé. Àwọn ọmọ ń wò wá, wọn àti ẹ̀ṣẹ́ pípa wọn rí wa, wọn á wo tẹlifíṣàn lọ ni. Nígbà tó ní pé wọ́n ní kékeré ní ẹ̀rí àwọn ìgbà wo lẹ parí ìjà yín? Ànígbà wo lẹ ṣe máa ń torí pé ojú àwọn fọ́ ni. Tọkọ-tìyàwó a máa jà tá máa parí ẹ̀. A lè ṣe ká má gẹ́gẹ́ wa jẹ, ṣùgbọ́n àwọn Tó fẹ́ pa wá yìí, àwọn eléyìí ò fẹ́ gé wa jẹ, wọ́n fẹ́ pa wá nu nítorí ilẹ̀ wa. Wọ́n ti tọ́ àǹfààní tó wà lórí ilẹ̀ wa wò. Mo pariwo pé when the Káyọ̀dé Fáyẹmí became a governor, became a minister under the Buhari, ó ti tú àṣírí Yorùbá fún àwọn Fúlàní pátápátá. Go and check the record. Immediately this man became a senator ní wàhálà bá bẹ̀rẹ̀ sí ní dé báyìí ní Yorùbá, torí gbogbo àlùmọ́nì tọ́lọ́run bá mi fi pamọ́ tó yẹ kó jẹ́ àjẹmọ́nú Yorùbá ní Fáyẹmí ti fi kíní tó fi ń wò kìyẹ ló ti fi wò, ló ti lọ submit ẹ̀ fún bàbá wọn Buhari. When the man was a governor in Ekiti here, ó ti di declare ní pé tí Boko Haram bá pa ẹnikẹ́ni tàbá ń jiyàn gbé, rédíò and television wọn àgbẹ̀dọ̀ gbé. Kẹ́lẹ́ mọ̀ pé gbogbo wọn ti di ẹrú Fúlàní. Àárí yẹrù èyí tí ò yẹ ká máa ránṣẹ́ mọ́ là ń ránṣẹ́ mọ́. Wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á máa fẹ̀ fún fò, imú wọn á máa ràn hàn. Àwọn ọmọ àlè gbogbo. Anybody tí ò bá ti sọ̀rọ̀ àlàáfíà, anybody tí ò bá ti sọ̀rọ̀ bí ìran Yorùbá ṣe máa lómìnira, ọmọ àlè ní, ọmọ àlè, ọmọ àlè akótilétà àrùnkún ọmọ ni akótilétà. Gbogbo ẹnikẹ́ni tó ní òun dìde, ìtàn orí burúkú ló fẹ́ máa pa, ó dìde pé bí ìran Yorùbá ṣe máa divide lòun dúró dé tó ń fẹ́ máa ṣe, irú àwọn bẹ́ẹ̀ máa ṣòfò dànù ni. Gbogbo ẹ̀mí àwọn ọmọ Yorùbá tí Fúlàní ń pa lójoojúmọ́, ẹ̀mí àwọn yẹn, Ọlọ́run máa bi wọ́n léèrè. Á dúró bó dídí èèyàn tá máa dá wọn lóró. Kí ló dé tó fi jẹ́ pé ìdí àbòsí, àfẹ̀mí àfẹ̀mí tẹ́ni ṣe tẹ́ni wọgbó, àfẹ̀mí àfẹ̀mí tẹ́gbọ̀n ṣe tó wọ̀dàn, àfẹ̀mí àfẹ̀mí tí àgbáǹrere ṣe tó yọ̀wó lórí ṣánáṣáná? Bàbá mi Azeez, yóò dára fún yóò ojú òní tì yín. It is better tó bá fẹ́ jẹ́ ọ̀ṣáká kó jẹ́ ọ̀ṣáká, tó bá fẹ́ jẹ́ òṣoko kó jẹ́ òṣoko. Yorùbá is going, Yorùbá is going. Kò dẹ̀ sí ẹ̀ lè túrú ẹyọ kan lára Ìgbòho. Ṣẹ́gbọ́n mi, ẹ̀ lè túrú ẹyọ kan. Ìgbòho sọ wípé ìṣepọ̀ àti àlàáfíà ọmọ Yorùbá lòún fẹ́ ní gbogbo wa máa fi lè dẹnugbó Nàìjíríà. Kò ní ẹ mọ àwọn tó ṣe program ọba, kò ní ká má ṣe. Bàbá Èkìtì, omi ò ní kẹ́ni tó ń sọ ìtàn kó má sọ. Yorùbá ní tọmọdé bá máa dáná ló ṣe ń lórúkọ. I'm not a fan of Ọọ̀ni of Ifẹ̀. I'm not a fan of Aláàfin Ọ̀yọ́, tó dáwọn méjèèjì wọn wúlò fún ìran mi, wọn wúlò fún ayé mi. N tẹ́ sọ fún wa ní pé kò ságbára lọ́wọ́ wọn, kò ságbára lọ́wọ́ wọn, but wọ́n ní agbára láti lọ gbowó orí Sunday Ìgbòho, ẹni tó ń jà fún ọjọ́ ọ̀la wa, ẹni tó ní ẹ má pa ìran Yorùbá mọ́. Ẹ màrà tí Sẹ́ríkì Ìgàngán ti dá, Sẹ́ríkì Ìgàngán tó ti dá ní Ìgàngán, gbogbo Ìbàràpá, ó ń talẹ̀, ó ń talẹ̀ ní Ìgàngán. Ó ti sọ̀rọ̀ ẹ̀ di landlord, di landlord, land owner, àbí báwo lẹ́yìn olóyìnbó ṣe ń pè é? Tí Ìgbòho bá jáde, ẹ̀mí ọmọ Yorùbá ìbá ti parun. The Fulani see Sunday Ìgbòho as enemy. Àwọn ọba wa, wọ́n rí as enemy. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n rí as enemy. Lẹ́ni tó ń jà fún wa, ẹ rí yẹn sọ kákẹ́nu tiwọn. Lèmi àwa máa dìde pé ọba kan lèmi wà lẹ́yìn ẹ̀, ọba kan lèmi wà lẹ́yìn ẹ̀, ọba kan lèmi wà lẹ́yìn ẹ̀, ọba kan lèmi wà lẹ́yìn ẹ̀. Ọba kọ́, ọba ni. Ọba kọ́, ọba ni. Ẹni bá ní òye á mọ̀ pé kíní tán pè ní internal bleeding yẹ pé Yorùbá à ń bleed lọ́wọ́, pé ọgbẹ́ ọkàn Nàìjíríà ti dá sí wa lára. Àkókò tó yẹ ká sọ wá papọ̀, ká máa plan to face Nigeria and reject Nigeria and say no to Nigeria. Ẹ wá gbé oríṣiríṣi nǹkan jáde síta. Ẹni tí ò wá bá yín dá sí lẹ́tí wá ràn kankan mọ́. Mo ti pariwo fún yín pé I'm not a blogger, I'm a freedom fighter that I believe pé one day Yorùbá á kéde orílẹ̀-èdè Yorùbá, tóníkàlùkù wa máa ná sí àyè sókè. Yorùbá, Yorùbá, Yorùbá country is coming on the way. Orílẹ̀-èdè tí ń ṣàn fún wàrà, tí ń ṣàn fún oyin, orílẹ̀-èdè tí ìfọ̀kànbalẹ̀ yóò fi wọlé, orílẹ̀-èdè tí ó di ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá. That is the vision that every one of us supposed to have. Ṣùgbọ́n ẹ mọ̀, wọ́n mọ̀ pé tó bá ti ṣẹ̀kẹ́ èkú lórí social media, tó bá máa tó bí one hour, 20,000 ti wò ó, 30,000 ti wò ó. Owó tó ń pa lọ́wọ́, ó ti gba làákàyè wọn, ó ti sọ wọ́n di wèrè. Wọ́n wá di wèrè tó wọ́n wá ya ọmọ àlè kalẹ̀. Sunday Igboho náà fẹ́ máa fi ta yín. Òjò pa bàtà pàjẹmọjẹmọ etí ẹ̀, òjò pa bàtà pàjẹmọjẹmọ etí ẹ̀. Òmìnira Yorùbá, gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé kò ní bọ́ sí, kò ní ṣojú ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ní bàbá Akíntóyè, olóyè tí Sunday Igboho kò ní ṣàṣeyọrí, irú ẹni bẹ́ẹ̀ wọ́n á di àtẹ̀mọ́lẹ̀, wọ́n á di àtẹ̀mọ́lẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ ojúlówó ọmọ, tẹ́ ń ṣe ọmọ àlè, àyẹ̀mọ̀ àwọn ọmọ àlè, àwọn tí ò fẹ́ ìran àlàáfíà, bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ mọ̀ wọ́n. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀ kan ni wọ́n. Ìwà wọn àti Fúlàní kò yàtọ̀ síra wọn, torí Yorùbá wípé ẹ̀kúlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Ìwà wọn àti ti Fúlàní kò sí ìyàtọ̀. We must stay away for them. Ẹni tí ó bá ti sọ̀rọ̀ àlàáfíà fún ìran Yorùbá, ẹ ti rí pé ọmọ àlè ni. Ẹni lánàá, òun náà wà lára àwọn tó ń fẹ́ gbogbo mega rally Yorùbá Nation, Ìgbòho Òòṣà, tó dòní tó ń kọrin mi, ẹ ti mọ̀ wípé ojúlówó ìwà ẹ̀ ló ṣe mú jáde síta. They are all armed robbers. Kí ni ìyàtọ̀ láàrin wọn àti Fúlàní tí pa ìran Yorùbá? Bàbá yẹn ń bá mi sọ̀rọ̀, ẹ̀mí ẹ̀dẹ̀ ń gbọ̀n pé 29 million, iṣẹ́ 35 years, ó dẹ̀ jóná mọ́ lọ́wọ́. Mo ní, "Bàbá yìí, ayé yín ò ní jóná." Owó tí bàbá oníbàbá ò gbà, ó ní kì í ṣe òun nìkan, bó ṣe ń ṣe fún gbogbo ọmọ Yorùbá nìyẹn. Àwọn Fúlàní wọn, àwọn títí wọn máa rí owó wọn gbà tó máa pé tí kankan ò ní dé. Yorùbá náà gbá ní àmà lórí lójoojúmọ́. Tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́, kẹ́ àwọn ọmọ Yorùbá tó wà lé, kẹ́ máa pàdé wọn lọ́nà, kẹ́ máa gbé mic sí wọn lẹ́nu bíi ti Oríyọmí Hamzat, ẹ mọ̀ pé inú ìpọ́njú ni ìran Yorùbá wà. Kí ló ń pọ́n wa lójú? Nàìjíríà ni. Olórí ogun tó ń jà wá, Nàìjíríà ni. Mo ti sọ, mo ní àkọsẹ̀jáyé Yorùbá ó tako Nàìjíríà, kò bá Nàìjíríà sí papọ̀. Àwọn míín wà máa ní ẹ wá o, ọmọ tẹ bí yìí o, kò gbẹdọ̀ wọṣọ dúdú o, ìpínlẹ̀ ìṣọ́jú ayé ẹ̀, kádàrá ẹ̀ ò bá ṣọ dúdú mu o. Ẹlòmíín wà ní ẹ wá o, ọmọ tí ẹ bí yìí o, kò gbẹdọ̀ wọṣọ pupa o, funfun funfun ní ká máa gbé wọ̀ sí o, kádàrá ẹ̀ ò bá ṣọ pupa mu o. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ń wọṣọ pupa, ẹni tó ní kó má wọ dúdú, tó bá bẹ̀rẹ̀ sí ń wọ dúdú, nígbà yẹn láyé à bẹ̀rẹ̀ sí ń gbá reverse. Àwọn mọ́tò kan wà tọwọ́ òyìnbó ti kó lára wọn, tó bá ti wọ reverse, kò tún wọ move forward mọ́, ẹ̀yìn náà máa fẹ́rin lọ. Ayé àwa gbá reverse nìyẹn. It is because that the kádàrá Yorùbá kò bá Nàìjíríà mu làwọn tá jẹ́ number one lánàá la became number last today. Láyé wa wá ń gbá reverse. Àwọn driver tó ń wà, wọ́n ń try láti kán gbé kó tẹ̀ move forward, kó wọ driving rẹ o, reverse tó ti wọ̀ yẹn náà ni kò jáde bẹ́ẹ̀. Ayé Yorùbá wá ń gbá reverse. Ẹ̀ rí yẹ̀rọ, ẹ̀yin ọmọ àìjọbẹ̀rí tí ń wa bẹ̀ẹ́ sáyà, ẹ̀yin ọmọ adélóyìnbó dèrè, àwọn kan wà náà, ọmọ adékòdèrè ni. Nàìjíríà jọ ń gbá màmá wa lórí ni. They know the right thing to do, but torí pé wọ́n rí tọ́rọ́ kọ́bọ̀ nínú lórí social media, wọ́n sọ̀rọ̀ àwọn díẹ̀ hànà, wọ́n gbàgbé ìran wọn, wọ́n gbàgbé ọjọ́ ọ̀la wọn. Ò rántí pé ẹkún ọjọ́ ọ̀la ló máa jẹ́. Fúlàní ò bá wa mú ní kékeré. Fúlàní, they have hidden agendas against the Yorùbá tí Bọ́lá Ahmed Tinubu aṣíwájú tó mọ̀. All the governor in Yorùbá nation, they know. All our senators, the rep, they know that the Fulani, they have hidden agenda against the Yorùbá. Bàbá kan, senator ni ní Ọ̀ṣun State, mo wo program bàbá yẹn lánàá, àwọn àṣírí tí bàbá yẹn tú. They know. That is why you see all of obas in Yorùbá tí wọ́n kéjì ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìjẹkújẹ, ìbẹ̀rù náà fi sọ wípé kò ságbára lọ́wọ́ wọn, àwọn ọba ò lágbára mọ́. Àwa náà ó tún máa ran tí ò yẹ ká ràn lọ́wọ́, àá máa wá ràn lọ́wọ́ pé ẹ chairman local government lè yọ àwọn ọba, àwọn gómìnà yẹn lè yọ àwọn ọba. Yorùbá dẹ̀ sọ wípé ènìyàn ní bẹ lẹ́yìn ọba la fi pè ní àlè ìbá. Táwọn ọba wa bá ṣe normal, kí gómìnà kan wá sọ wípé òun fẹ́ yọ, irú gómìnà náà á sùn, kò ní í jí. Ṣùgbọ́n torí pé ìjẹkújẹ tán jẹ, wọ́n ti ta Yorùbá àríyẹrù. Mo lẹ́ni tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ó ní, "My brother, if Yorùbá did not take care and fast, they have said Yorùbá to these people pé Yorùbá ti finish o. Wọ́n ti pín ilẹ̀ wa. Bóyá Èkìtì ń bíbà, bóyá Fúlàní méje ọ̀ mẹ́ta náà pè fún, bóyá Oǹdó Fúlàní mẹ́rin ni, pé ìwọ ṣàmú bíbà, ìwọ ṣàmú bíbà yìí, bóyá Ọ̀yọ́, bóyá Fúlàní mẹ́jọ ni náà fi sọ fún wa pé Lagos State belong to them. Ojú òde tìyín, kájọ lóko ti yẹ, kájọ gba orílẹ̀-èdè wa. Àwọn àgbẹ̀ wa, wọn lè lọ sóko mọ́. Àwọn tó lọ sóko ọ inú fu ẹ̀dọ̀ fún ni. Àwí èrò pé kí ló lè mú ìtura wọ ilẹ̀ Yorùbá, kí ló lè dá Yorùbá padà sí ìgbàanì, pé it is because we did not have the freedom and we must work for it. Ẹ̀rí yẹn lò, ẹjọ́ tí ò kàn yín lẹ́yìn rò kiri, ẹ máa fẹjọ́ bàbá Èkìtì sùn kiri, Ó pe Àlùmọ̀rúfù ní o. Bàbá Èkìtì ló pe Àlùmọ̀rúfù o. Eré o, Àlùmọ̀rúfù ló pe Bàbá Èkìtì. Ẹ lọ máa sọ lọ́jà kiri, ẹ lọ máa sọ lọ́jà káwọn èèyàn mọ̀ pé wèrè nìyí. Ẹ̀rọ o, ó pe Ìgbòho, ṣé tí Ìgbòho ṣe náà ṣó dára? Ẹ lọ máa sọ lọ́jà káwọn ènìyàn mọ̀ lè mọ̀ pé ẹ ti ya wèrè. Ẹ̀yin ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni. Àwa ti mọ̀ tipẹ́. Àwọn kẹwàá kan pera wọn tán, àwọn freedom fighter tó jẹ́ pé baba ńlá blogger ayé wọn tọ̀run ni wọ́n. We know their foundation. Àmọ́ pé ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn. Ọwọ́ yìí ti tẹ tó bẹ́tẹ̀. You now started condemn àwọn tó wà ń bẹ̀. Ẹ̀ ní jèrè. Òfò ló mẹ́kọ́ ṣe. Gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn, òfò. Ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi, èmi a máa sọ pé tá a bá ń sọ fún àmà rí náà, ẹ já fi tàwọn ọmọ àlè yẹn lẹ o. Ìkí agbájúmọ́ bíi tí aṣọ wa ti ya. Fúlàní òun ní kékeré o. Àwa ń rí wọn lójoojúmọ́ náà ń wọlé. And I want every one of us to remember our fathers, Brigadier General Kunle Togun, that say that the Fulani and invade Yorùbá land with arm. Èrò lọ́bẹ̀ gbẹ́gìrì. Ẹ̀yin Yorùbá, ẹni tọ́lọ́run ọba mi fi ṣe ààbò that stand tí ò jẹ́ kí ìran Fúlàní èrò wọn kó wá sí ìmúṣẹ lórí Yorùbá, òun náà ní ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí Ọlọ́run fi ṣe Daniel Gideon lé wa lórí lónìí. Let every one of us prepare. Nàìjíríà ń gba owó àwọn pension ìyá wa, owó àwọn pension àwọn bàbá wa. Tádẹ̀ sọ wọn á tún sáyẹn pé bàbá yẹn ní pé wọ́n ṣe forge signature òun, pé ẹ̀rù bà òun, owó tó ń gbà. Èrè ìdí tàbí sọ wípé tá a bá fẹ́ ní ọjọ́ ọ̀la tó dára, a gbọ́dọ̀ ṣe bye bye sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló ti dàdàkudà sí gbòòrò. A gbọ́dọ̀ ṣe bye bye sí Nàìjíríà. Nàìjíríà yìí ṣe bí ìsinmi fún ìran Yorùbá. Ilé ẹkún, ilé òfò, ilé àdánù ni. Ilé ẹkún, ilé òfò, ilé àdánù ni. Kánà sọ wá níbi tó ti yá. You trust Baba Ekiti? I don't. Lẹ lọ́wọ́ láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ lọ́wọ́, you will never see Baba Ekiti kó lọ gbé nǹkan mi. Ah, ilé làwọn èèyàn tó sọ níta o tó mọ́wọ́ wọlé. Baba Ekiti will never. I'm not a blogger. Ẹjọ́ ẹjá jọ pakuru mọ́rọ̀ Yorùbá yìí dáadáa. Òmìnira yẹn ló lè fún wa ní ìdùnnú. Òmìnira yẹn ló lè fún wa ní ayọ̀. Òmìnira yẹn ló lè fún wa ní ntàn wá. Òmìnira yẹn ló lè ní kí ọjọ́ alẹ́ wa kó ní kó tòrò bí omi àfòwúrọ̀ pan. Òmìnira yẹn ló lè mú fún wa, òun ló lè mú wa ní confidence pé this land belong to us. Òmìnira yẹn ló lè tọ́ka sí àwọn, ló lè tọ́ka fún àwọn ọ̀tá wa pé àjòjì lẹ jẹ́ bíbá yìí, get out. Mo ní ilẹ̀ Yorùbá ó tutù jù, ẹja gbígbóná fún àwọn ọ̀tá. We can do it. Ẹja gbígbóná fún wọn. The Yorùbá land, we need environmental sanitation in Yorùbá land. We can do it. Ẹ má gbọ́ ti àwọn ẹlẹ́gàn, ẹ má gbọ́ ti àwọn ọmọ àlè àárín wa, ẹ má gbọ́ ti àwọn tó jẹ́ pé nǹkan jẹ lọ́wọ́lọ́wọ́ náà mọ̀ wọn rántí ọjọ́ ọ̀la. We can do it. Ká máa múra sí rally wa tó ń bọ̀ lọ́nà. Ẹ má béèrè ọjọ́, ṣùgbọ́n ẹni lọ́kàn pé bí olè lóru ní rally náà yóò dé, bí olè lóru ní rally náà yóò dé. Ẹ já múra sí. Ọ̀nà àbáyọ kan ṣoṣo nìyẹn o. Ọ̀nà àbáyọ kan tó lè gbà wá lọ́wọ́ Fúlàní, òun náà nìkan ní orílẹ̀-èdè wa. Ọ̀nà àbáyọ kan tó lè fi òpin sí ìpànìyàn ní ilẹ̀ Yorùbá ní kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀nà àbáyọ kan tó lè nu omijé wa nù tá òfin ní sunkún gbígbóná mọ́, òun náà ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin ìyá mi lọ́jà, ìyá lọ́jà, bàbá lọ́jà, ṣe rí 20,000 tẹ́ ẹ̀ nígbà lọ́wọ́ àwọn olóṣèlú, wọ́n fi ń pa yín sínú ni. Ẹ lọ, ẹ̀yin náà ṣírò: oṣù mélòó ló wà nínú ọdún? Ọjọ́ mélòó ló wà nínú ọdún? Ọ̀sẹ̀ mélòó ló wà nínú ọdún? Ká tó kà á, kó tó pé ọdún 4, wọ́n wá gbé 20,000 léyìn lọ́wọ́ lẹ̀ máa ná fún ọdún 4. Ẹ̀yin bàbá mi lẹ́kìtì, ẹ̀yin ìyá mi lẹ́kìtì, let us embrace our freedom, total freedom. Àti dìbò, àti sebẹ̀, kò pé wa o. Àti dìbò, àti ṣe rice, kò pé wa o. Àti dìbò, àti gba turkey tí ò gbó lọ́wọ́ Fáyọ̀ṣe. At the end of the day, ẹkún náà lásùn gbẹ̀yìn. The only thing tó lè fẹ̀rín sí ojú wa, sí ẹnu wa, òun náà ni òmìnira wa. Ká gba òmìnira wa, ọ̀nà àbáyọ kan náà nìyẹn. Ẹ̀yin ará Oǹdó, ẹ̀yin náà dìbò. Ọpẹlẹ mo sì ti wọn. Àwọn oníyẹ̀yẹ́, wọ́n ti fi òṣì, wọ́n ti fi ra wa níyè. Mo sì ti wọn. Nígbà tí mo dé APC, 10,000 náà fún wọn. Mo wá sọ wípé àwa bíi 20 la wá. Mo.
Wá gba 10,000 yẹn lọ́nà 20, that is ₦120,000. Nígbà tí mo débi PDP, 5,000 náà sọ. Mo wá sọ fún pé àwa 10 náà lọ tí wá. Mo ti wá gba 5,000 yẹn lọ́nà 12, that is 6,000. 6,000 yẹn ẹ̀jẹ̀ mọ́. Bàbá mi, bó pé 200, 300, ṣé ò lè máa ná lọ́dún 4? Ẹ ti dìbò, ẹ ti gba 10,000, ẹkún ló gbẹ̀yìn ẹ. Ẹ ti dìbò, ẹ ti gba 10,000, 5,000, ìbànújẹ́ ìpayín kékeré ló gbẹ̀yìn ẹ. Kí ló lè fún wa láyé? Èmi mọ̀ pé ayọ̀ lẹ́ ń wá kiri, lẹ́ fi ń tẹ̀lé wọn lẹ́yìn. The Nigeria politician, the Yoruba politician can never give you a joy. Wọn ò lè fún yín ní, wọn ò ní ever fún yín ní ayọ̀, torí wọn mọ̀ kẹtẹ́ bá ti fún yín ní ayọ̀, nígbà tó ọdún 4 bá tó dé, tó bá kalẹ̀ kúlé yín, ẹ̀ ní sí fún wọn, wọ́n máa pa yín lẹ́kún náà ni. Bẹ́ẹ̀ bá tètè jára yín lọ́dọ̀ wọn, wọn á tọ̀lù yín tó àlùmọ́ńjèrè. The only thing that can give you joy, òun náà ni òmìnira wa. Ẹ jájọ pakuru mọ́, kájọ jó dáadáa. Ẹ̀yin bàbá mi lọ́sùn, Òṣogbo, Òròkì, ẹ̀yin Ìjẹ̀ṣà gbogbo, Ifẹ̀ Òòyè, níbi tí ojú rere ti mọ́ wá, ẹ ti dìbò, ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Òkùnkùn ló dé, ìmọ́lẹ̀ sá lọ. This politician can never give you light. Òkùnkùn ni wọ́n. The only thing tó lè tàn mọ́lẹ̀ sínú ayé wa ní ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ògo tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa, ká gbà padà. Ẹ̀yin ọmọ Ògùn, iṣẹ́ ti yá. Ẹ̀yin náà ti dìbò, ẹ gba 10,000, ẹ dìbò, ẹ ti gba ẹ. Àwọn ará Ìjẹ̀bú dìbò wọn, ẹ dìbò kẹ́sì kọ́kọ́rẹ́, ẹ jẹ́ kọ́kọ́rẹ́ lọ́nílẹ̀ láàrin ọjọ́ 2. Wọ́n ní ẹ̀bọ̀n kan balẹ̀, a máa gbé wálẹ̀, kàkà kó wálẹ̀, òkè ló ń lọ. They will never, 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 never give you peace. The only thing that can give the Yoruba peace ní ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká gba òmìnira wa. Ògo tó ti sọnù lọ́wọ́ àwọn bàbá wa, ká gbà padà. Ẹ̀yin ará Ọ̀yọ́, Ọ̀yọ́ State, ẹ̀yin Ìbàdàn, Òṣogbo, Ògbómọ̀ṣọ́, sorry, Ìkirè, ẹ jí. Gbogbo ẹ̀yin Òkè Ògùn, ẹ jí, ẹ jí. Lágbájá máa ń bájẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn. Lágbájá ò máa ń bájẹ́ rẹ lọ. Wọ́n á sa yín sínú òrùn. At the end of the day, tó tẹ́ bá jó, wọ́n á rẹ́ 10,000 lé yín lọ́wọ́ pé 10,000 tá a fún yín, ọdún 4 lẹ́ máa fi ná. Ẹ wá ń toko ìrókò bójókòó ìrókò jó. Ẹ yí padà. The only solution tó lè fún wa ní ayọ̀, òun náà ní òmìnira wa. Ẹ̀yin ará Èkó, Èkó arómisálẹ̀ gbẹ́lẹ́gbẹ́, Èkó ò ní gbàgbàkúgbà. Kí ló dé tí ará Èkó wá ń gbàgbàkúgbà? Ẹ̀kẹ́sẹ̀ méjì bọ́mí ọ̀sà, Fúlàní ń fà kan, Ìgbò ń fà kan. It is a shame for all the Yorùbá race kí Fúlàní máa sọ wípé owó ẹ̀pà náà fi develop Lagos State, pé no why, meanwhile Lagos State belong to them. Ẹja jí. Ìbẹ̀rẹ̀ orí ibú ni kí àjòjì máa pàtàn ilé baba ẹni fún ni. The only thing that can make us have peace in our land, òní ká gba orílẹ̀-èdè wa. Ògo tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa, ká gbà padà, ká gbà padà. We can do it. Láti ní kẹjẹ ká túyàyà, ká túyàyà síta, ká máa pariwo pé a ò ṣe mọ́ o lórí tá ń kọ Nàìjíríà, a ò ṣe mọ́ o lórí tá ń kọ. Ìyẹn ni mo rò pé ó wà most important nínú ayé Yorùbá lẹ́nìí. Wọ́n fẹ́ sọ Yorùbá sí ìhòòhò ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ má gbà, ẹ má gbà. Don't ever allow the Fulani to succeed. Let us face them. Ilẹ̀ Yorùbá ti tutù jù. Mo ti fi ṣàpèjúwe fún yín pé ààrùn tó bá tutù lédìí yẹn máa ń sàbá sí. Ẹ jẹ́ àkọ̀yà yìí fún ara wa o. Táwọn àgbẹ̀ kọ̀yà bá láwọn ò kọ̀yà mọ́, ẹ jẹ́ kí Yorùbá kọ̀yà fún ara wa. The Yorùbá, all the Yorùbá, tó bá mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Yorùbá ni ẹ pé òun ṣe ó sí lára àwọn ọmọ àlè tí ń tutù kútu kiri, you must say no to Nigeria. We did not belong to Nigeria. We the Yorùbá, àwọn bàbá wa ń ṣe Nàìjíríà. Àgbélẹ̀rọ ní Nàìjíríà, ilé ẹkún, ilé òṣì, ilé ìpayín kékeré. Ìran Yorùbá gbọ́dọ̀ kúrò nílẹ̀. Ẹ jájọ jà fún òmìnira wa, torí èmi kọ́, torí ọ̀la ni. Olórí yẹ kọ́ sí pé ẹ̀yin àgbà tó ń bẹ lókè, àwa ti mọ bí tẹ́lẹ̀, àwa ìwé tó ń bọ̀ lẹ́yìn lẹ ò lè sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jájà fọjọ́ ọ̀la wa. Bí màmá kan ṣe sọ pé ó le kókókó wáyìí, pé tá a bá kọ̀, tá a bá gba òmìnira fún àwọn ọmọ wa, bó láyé àwọn ọmọ wa ṣe máa rí lọ́jọ́ ọ̀la? Ṣé kìí ṣe pé àwọn ọmọdé wa yóò di ẹrú Fúlàní? It is because of Yorùbá. Wọ́n gbégi lé, wọ́n kán spinal cord education, wọ́n kán spinal cord education. Láyé àtijọ́, education was one of the important things. Tọmọ bá ti ní wọn ló láyé já, wọ́n ti kán spinal cord education. History, wọ́n dìde lagimọ́ history nìkan ló pa, wọ́n ti bẹ́ẹ̀ rí ẹ̀ because of Yorùbá. Yorùbá, wake up, wake up.
Be a part of the people that fight for the freedom of Yorùbá. Ẹ má sí nínú àwọn tí ń tutù kutu káàkiri, tí nira wọlé tí ò ṣe Yorùbá lóore. Tán bá pààyàn ní ipa tí ò yẹ ká pààyàn, kán lọ pẹ́ ọlọ́pàá. Ẹ jẹ́ kọ́lọ́pàá ó ṣiṣẹ́ wọn, ẹ jẹ́ káwọn agbófinró ṣiṣẹ́ wọn. Yorùbá là wá, orílẹ̀-èdè wa là wá ń jà fún. We are not a blogger.
Aṣọ fún beautiful fabrics for daddies too.
Sunday Igboho is not a blogger, a peacemaker.
Gbogbo ẹ̀yin daddy, mo láwọn aṣọ tó fine. Àsìkò summer báyìí, party máa ń pọ̀ gan lásìkò summer. Àwọn aṣọ tẹ́ lè lò lọ sí party ó wà. Ní agbára Ọlọ́run, àní ṣàṣetì, àní báwọn joyò iṣẹ́ lagbó ṣekú. Ọmọ tó bá ṣiṣẹ́ dédé, ó yẹ kó lásìkò gbádùn. Kò yí sì kéèyàn máa ṣiṣẹ́ nílùú òyìnbó kó má wàá gbádùn ayé ẹ̀. Ah, Ọlọ́run ò ní ṣe títí wa bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ gbádùn ayé wa, ká jáde, ká lọ sí party, ká ṣe cruise, ká have fun, ká ṣe fàájì, ká ṣe gbogbo ẹ̀, ká rẹ́rìn-ín, kínú wa dùn, káyọ̀ wa kú, ká wọlé, ká sùn, ká relax. Kò jù bẹ́ẹ̀ lọ. Ká dẹ̀ jẹun tó da sára, ká wọṣọ tó da, ká lo àwọn nice nice something, ká lò sí àgọ́ ara wa. Kò jù bẹ́ẹ̀ lọ. So therefore, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀ patronize mi. Tó bá jẹ́ lace lẹ fẹ́, ready to wear, ó wà. Mo ní white lace, mo ní àwọn ṣòkòtò àtẹ̀wù, mo ní lace tó mix pẹ̀lú ankara, mo dẹ̀ láwọn pure ankara, ankara two colour wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ patronize mi, ojú òní tìyìn. Yes, ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí anything spiritual items, anything spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, ṣé ọṣẹ ẹ̀bẹ̀ lẹ́fẹ́ ni? Awọ ègúnwẹ̀ èpè, ó wà available. Awọ ègúnwẹ̀ èpè, adábí padà sórí oníbi, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ back to sender, ọṣẹ ìṣẹ́gun, protection soap, gbogbo ẹ̀ ó wà available. Ọṣẹ àṣeyọrí, àṣeyọrí, kéèyàn máa ṣàṣeyọrí nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Àṣetì ò dá o, lágbára Ọlọ́run, àní báwọn ṣàṣetì láyé wa o. Ọṣẹ àṣeyọrí ó wà available. Ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò, àgbàlagbà lò, ara gbé láyé ní agbára Ọlọ́run. Àṣàṣeyẹ, àṣàṣeyege. Kò sóhun tí àdúrà ò lè ṣe o. Àdúrà ò ní ṣe títí wá tì. Ṣé àwọn ọṣẹ àánú la wá fẹ́ ni àbọ̀ṣe awẹ̀gúnwẹ̀ èpè? Òun rèé, ọṣẹ àánú, ọṣẹ awẹ̀gúnwẹ̀ èpè. Ẹ gbogbo àwọn ẹlòmíì wà ò ní ṣẹ̀wọ̀n, wá kọ̀ dẹ̀ máa bínú ẹ, wọ́n á máa bínú ṣe rere, wọ́n á máa bínú ògo ẹ, wọ́n á dẹ̀ máa robi ròyàn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti robi rò wá, ibi á máa jẹ́ titi wọn. Bíbélì ní wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á ṣubú níwájú wa ní ọ̀nà méje. Ọ̀rọ̀ Bíbélì ni, àyájọ́ tó ní agbára nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á dẹ̀ ṣubú ní ọ̀nà méje. Ọ̀nà wo ló máa gbà ṣubú? Ò ní fira ẹ lẹ̀ ni ò wá kún fàdúrà ni. Wàá ṣe kí ni mo pè? Wàá kún fàdúrà ni. Òun ni àwọn ọṣẹ tẹ́ lè lò. Ọṣẹ àánú wà, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà, ọṣẹ àwẹ̀gúnwẹ̀ èpè, ọṣẹ back to sender, ọṣẹ ìyọnu ayé. Ẹlòmíì wọn kàn déédéé máa bínú sí i. A mọ̀ pé kí ni mo ṣe fún lágbájá tó dẹ̀ ń bá mi jà? Kí ni mo ṣe fún wa? Kì í ṣe lágbájá náà. Àwọn ogun kan ni, àwọn monitoring spirits, àwọn jẹ́kọ̀ ọmọ wáyé má ṣe rere, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún ẹ̀yọ́nú is available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn perf, àwọn tó ti ṣiṣẹ́ sí náà ti wà available. Yes, àwọn tí wọn ò ṣiṣẹ́ sí náà dẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí Holy Michael, lọ́fíńdà ìṣẹ́gun ni, tí wọ́n ti ṣiṣẹ́ sí, tẹ́kọ̀ọ́ wọn máa fi sómi ìwẹ̀ yín, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí back to sender tó ti ṣiṣẹ́ sí àbí tí wọ́n ti ṣiṣẹ́ sí, ẹ pè mí, ó wà available. Àdúrà gbogbo wa gbà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí lọ́fíńdà ọ̀nà ńlá, ọ̀nà gbogbo wa máa là. Irú ọ̀nà ńlá ń sìn yìí, ẹ kàn máa fi sọ́wọ́ tẹ́ bá ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ yín lójoojúmọ́. Ẹ máa fi sọ́wọ́, ẹ máa ṣàdúrà sí, ẹ fi pa ojú, ẹ fi pa body yín. Jésù Olúwa mi, ọ̀nà gbogbo wa máa là. Èyí tó ti ṣiṣẹ́ sí, ó wà available. Èyí tí wọ́n ì ṣiṣẹ́ sí, ó wà available, èyí tẹ́ bá fẹ́. Bákan náà ni Miss Paris. Miss Paris ni, èyí tẹ́ bá fẹ́, ó wà. Miss Paris, ó máa fi ya omi sí mímọ́ ni, especially drinking water, omi múmu. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń jẹjẹkújẹ lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ṣì rí pé, ah no, something is wrong, ẹ fi ya omi sí mímọ́, kẹ́ gbẹlura, kẹ́ mú. Òróró àánú òun nìyí. Òróró àánú, òróró àánú, gbogbo wa la máa rí àánú gbà. Ẹ bá mi ṣe ètò ẹjọ́ ẹ̀ ní dààmú. Gbogbo wa la máa rí àánú gbà lórúkọ Jésù Kristi ti Nazareth, àmín. Òróró ìṣẹ́gun náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, Anything tó bá jẹ́ nǹkan bí àdójúkọ tẹ́ wá need àwọn spiritual items tẹ́ lè lò sí, ẹ pè mí, ẹ ṣàlàyé fún mi, màá fún yín ní nǹkan tẹ́ máa lò sí. Mo dẹ̀ nígbàgbọ́ nínú Jésù wípé bí ẹ bá ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún yín. Àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Wọ́n ní ẹ ṣáájò síra yín. Gbogbo ọ̀nà lèyàn lè gbà fi ṣáájò. Ẹ lè ṣáájò lọ́nà aládùúrà bíi ti Lady K báyìí, ẹ lè ṣe lọ́nà oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ nígbà tẹ̀ tí ba tèèyàn jẹ́, ẹ dẹ̀ lè ṣe lọ́nà mùsùlùmí. Mẹ́tẹ̀ẹ̀ta, kò síbi tí yóò lè gbà fi ṣe àjò, nítorí pé kíni? Ọlọ́run kan náà là ń pè. Bí a ṣe ń pè wọ́n ló ṣe yàtọ̀, àti ọ̀nà tí oníkálukú tó gbà wá sáyé òun ló yàtọ̀tọ̀ síra wa. Ṣùgbọ́n lọ́nà tó ọ̀dọ́ ti Lady K, Jésù òun ni Olúwa. Ẹni tí tẹ́ bá fẹ́ ní ìlànà ètò àdúrà, any spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà wa gbà. Ẹ àìmọye testimony láti pàṣẹ gbogbo àwọn spiritual items wa. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀ tẹ́ bá ti bá wa dòwò pọ̀. Àmín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries tẹ́ fẹ́ lò, ẹ̀yin tẹ́ bá need àwọn jewelries tẹ́ lè lò, ẹ pè mí. Àwọn jewelries, set of jewelries, ó wà lóríṣiríṣi. Gbogbo lówó òun ní Lady K o, Ìfẹ́ Olúwa Show. Tó bá sì jẹ́ African food náà ni ẹ fẹ́ ra, rice ọ̀fadà tó fine, tí ò lókúta, tí ò dẹ̀rùn, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ iṣu gidi, èlùbọ́ iṣu original tí wọn ò mix, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ pure ọ̀gẹ̀dẹ̀, no mísímísí. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, tó yẹ kẹ́ máa jẹ jù nìyẹn ẹ. So ẹ̀yin tẹ́ nídìí rọ̀ o èlùbọ́ yẹn, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí gàrí Ìjẹ̀bú, summer tí ń bọ̀, ẹ̀yin tẹ́ bá like gàrí Ìjẹ̀bú tó gbẹ dáadáa, tó fine, tó yọ̀ dáadáa lọ́wọ́, tó mú yes, ẹ pè mí, mo ní. Ẹ̀yin tẹ́ bá nídìí edé, ó wà. Àwọn edé wẹ́wẹ́ wọ̀nyẹn, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí pepper soup ingredient, ó wà. Atagúngún, ó wà. Any African food, yàtọ̀ sí ẹ̀wà nìkan ni kò sí, but other ones, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ọlá ọlà poundo yam, ó wà. Ọlá ọlà, ọlá ọlà gangan mo ní, ó wà available. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ẹ ṣeun gan, ire o.